Speech, please. A round of applause for Laide Bakare. Please just walk majestically to the stage, please. Laide Bakare, just look at her. My sis from another mother. You look so beautiful. You look so gorgeous.
Bàbá ẹ ṣe é ṣòro wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá ẹ ṣe é ṣòro. Ohun tí o ti ń wá láti jọjọ́ yìí wá, bàbá bá ẹ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá ẹ ṣe é ṣòro wẹ́rẹ́wẹ́rẹ́, wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá ẹ ṣe é ṣòro wẹ́rẹ́wẹ́rẹ́, wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá ẹ ṣe é ṣòro. Ohun tí o ti ń wá láti jọjọ́ yìí wá, bàbá ẹ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá ẹ ṣe é ṣòro.
Thank you. Thank you. Thank you so much. Thank you. I know everyone is having fun. Good evening, everyone. Ẹ káalẹ́ o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rẹ́ mi, colleague mi, gbogbo ẹ̀yin tẹ́ wà níbí lọ́jọ́ tèmi. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú, mo ní láti sáré make announcement kan. MC, please get Kábíyèsí's protocol. The youngest Kábíyèsí in Nigeria, in Africa, is in the house, is in the building. MC, please get the Kábíyèsí protocol. Because I like to say Kábíyèsí, get the Kábíyèsí protocol. While I give my little speech, where is the celebrant? Because she's the reason why we are all here today. Toyosi Adesanya, where are you? Can we have you here, please? Ẹ ṣé gan ni. Okay, thank you. Exactly.
All right, we need to take a brief break. Our sister here will continue with our address, but in the meantime, like she earlier said, ẹ jẹ́ ká bọ̀wọ̀ forí adé. It's with great pleasure we have in our midst His Royal Majesty Ọba Olóyèdé Adéyẹọba. Awùjalẹ̀ Ọ̀bíní of Okelusi Kingdom in Ondo State. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí.
There is a mistake in the pronunciation. Orúkọ bàbá ni His Royal Majesty Ọba Olóyèdé Adéọba Adékọ̀yà, the Awùjalẹ̀ of Jima of Okeluse Kingdom, Ondo State. Okeluse, Ọ̀sẹ́ Local Government, Ondo State. Thank you.
Kábíyèsí o. Kábíyèsí o, ẹ ṣé, ẹ kú ìdìde, ẹ ṣé. Kábíyèsí wọlé nígbà tí wọ́n ń ṣe àdúrà lọ́wọ́. Okay, quick one. I didn't prepare for this. I was called to give the opening speech to set this event open properly, officially tonight. And honestly, I do not have a speech. I did not plan this. But let me just, I mean, the celebrant actually want me to say one or two things. I don't know why she's putting me on the spot, because she knows that I'm not the usual picture, the usual image that people see. I'm a very shy person, very reserved. I hardly talk because, you know, that's some sort of my weak area, talking in the public. But for the sake of my own very person, Omotoyosi Adesanya, Taofikat, that is why we are all gathered here today. And I want to say a very big thank you for each and every one that is here to celebrate my lovely sis, friend, confidant, and way back padi padi.
25 years.
It's not a joke. Honestly, I am so happy seeing each and every one of you here tonight coming to celebrate us because, you know, these days things has gone astray. I mean, sometimes it bleeds one heart when you see how people of nowadays, what we do to ourselves. It's quite unfortunate that Hatred is everywhere and it's eating deep. And it bleeds my heart. I feel like one should be able to make a difference. We can't continue like this. It can never be like this. Why is it that it's after death people love to celebrate one another? It is so sad. It saddens my heart. And it happens recently, most especially now that, you know, it's a digital world and we see everything. Like, you don't even need to search. You just see it. It just comes on the timeline where you need to be your brother's keeper and you are there, you know, ignoring like nothing is happening, running away from the reality. I feel this needs to be changed. And Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá ran ẹ̀dá lọ́wọ́, àwa ara wa la máa ran ara wa lọ́wọ́. Plus, àwa ara wa la máa model nǹkan tá a fẹ́ fáwọn ọmọ wa, to preach love, to preach genuine love. Because these days, nǹkan tí àwọn àfáà sọ lẹ́ẹ̀kọ́kọ́ tó dìde, ọ̀rọ̀ ńlá ló sọ o. Because the revolution of digital and, you know, internet world now has gone so wide that àwọn nǹkan tá a mọ̀ pé ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. The way people backslide, the way people destroy themselves for nothing. I mean, you shouldn't continue like this. So I took it upon myself to, you know, do what is needful for my own people, people that are close to me, people that I know that they deserve more than whatever they are getting. We all know Nigeria. So sometimes Nigeria máa ń ṣalágbára dọ̀lẹ. And we really need to look into being our brother's keeper. And Toyosi Adesanya that you are seeing here today, you might say, I'm Sisi, I'm mommy, and this and that today. Àwọn eléyìí ló kọ́ wa because bẹ́ẹ̀ mi ṣe wọ industry, ọwọ́ àwọn tá a dé sí lélẹ́yìí. Táwa sọ pé encyclopedia in history, that is Toyosi Adesanya. In fact, I met her when I was like 17, 18, ó ti pẹ́, I was little, I was in secondary school. And, you know, coming into movie industry, I was novice, I didn't really know anybody. Then, most of our set, as most of our age group, and they will gather behind me and will say, "Ọmọ Láìdé Bákàrè yẹn, ṣé tó bá bẹ́ẹ̀ ti wá láti bàbá ẹ̀ lóòtẹ́ẹ̀l, á lọ máa ṣe gbàgbà, olówó akọ́ gun mọ́tò." They say a lot of things behind me, and they just be saying, "Ẹ fi ilẹ̀, kò mọ̀ ọ́ mọ̀, ìwọ ló jẹ́ kó máa pè é lórúkọ, àǹtí ló máa pè gbogbo wá bí báyìí." Tó yẹ ká ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, kò mọ̀ ọ́ mọ̀. And even without her knowing, a lot of people will now tell me behind me that, ah, àwọn kan báyìí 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 wọ́n ti gather, àwọn ní pé tó bá pa àwọn láǹtì, àwọn máa nà ẹ́. That Tóyọ̀sí ló gbà ẹ́ lọ́wọ́ sí ẹ fi ilé ọmọ yòókù dẹ́ ń ṣọmọ bẹ́ẹ̀ o. Kò mọ́ ṣàìdá ẹ fi ṣé wọn lọ kí ọdún mélòó ló fi jùlọ tó kó máa pè é náà fi ilẹ̀ fi. So this is gbogbo wa jẹ́ láṣẹ bẹ̀rẹ̀ gbà yẹn ni. Kì í ṣe pé èèyàn kankan rí nǹkan kan lọ́wọ́ èèyàn kankan láti máa support ara èèyàn àbí láti máa try láti speak fún yàn. But this woman right here, she has a very clean heart, no fake love, no fake soul, nothing. She is genuine. Please, a round of applause for Toyosi Adesanya. She's an amazing personality. I want to say a very big happy birthday to you. Igba ọdún ọdún kan ní lágbára Ọlọ́run. Tóyọ̀sí wà lára tó yẹ wípé nígbà yẹn mi ò tiẹ̀ tí mọ ọkùnrin. Táwọn kò bá tó sì àbí wá fẹ́ jọ jáde, wà ní pé àǹtí Tóyọ̀sí ti wá mú mi lọ sí rehearsal fún tíátà ní UI, gbogbo ẹ̀ àjọ ń ràn ẹ̀ náà ni. She, in fact, sometimes she even teaches me how to, like, ah, kẹ̀ṣà mọ̀. So, but wọ́n sọ pé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún àbí kó bá ṣe bí òwe. So ṣe mọ̀ pé gbà míì à ní ríra for so long, ìgbà míì à tún pàdé, ìgbà míì à tún ríra. And èmi kẹ̀dẹ̀rẹ̀ mo jẹ́ èèyàn kó ti jẹ́ pé mo máa understand nǹkan téèyàn bá fẹ́ at a particular time. So I feel like she needs to be celebrated even more. You deserve more. Huge congratulations to you, my darling. Mwah. Thank you for coming, everyone. So can we just open this event officially? I don't know, maybe it's time for each and every one of us to say one or two things about Toyosi, or this is just an opening speech.
But if you want us to do that now, we can.
They want to eat. They want to eat.
Okay, so we will do that right after refreshment and all. So other performances will be after this. And so let's enjoy ourselves. Let's enjoy ourselves. This night is just getting started. There are a lot of wonderful people, wonderful souls, our fathers in the house, our mothers in the house, our sisters. I don't know, MC, maybe this is your job. I can see our brother, Alariwo of Africa, Mr. Oloketuyi, Best of Nollywood Award CEO is here in the building. Our mommy, Mommy Fúnmiláyọ̀. Tọ́ba ẹ ṣáà ti mọ̀ wọn, àwọn tó máa ń ṣe oríṣiríṣi movie tó máa ń mú ọgbọ́n wá. Aunty Ayọ̀ Ewébi, yes, Mommy Fúnmiláyọ̀.
FM Destiny. Thank you, Mommy. Thanks for coming. Auntie Ayo Ewebiyi. Thank you for coming, Mama. We love you so much. Arike Totalenu is in the building. Auntie tó fine yìí, kí ló kọ style? Ọdún fáwọn fine lọ́ba ìdúró tó.
Kíkẹ́.
Kíkẹ́ Adéyẹ, èrò ti pọ̀ jù.
Uncle Bíọ́dún Abé.
Uncle Bíọ́dún Abé, we love you. That's our father. Uncle Bíọ́dún Abé, please stand up for recognition. Thank you for coming, sir.
1994.
Thank you for coming. We love you, sir. Well, MC, please come and take on your job because I cannot see everybody here, so that it won't be like I'm skipping names. And that would not be
Okay, before you do that, let me quickly say this. Auntie mi Kofo, this is theatre thing. No, you should know we should learn how to do things as part of our job. So I'm here to recognize Yetunde Nako, Funmi Adelusi, Shola Laidi Gaji, Any Ventures. Where are you? Ẹ má bínú, mi ò ṣe o. I'm only doing this to support. And band on bandstand, Bọ́lá Oyin Adejobi. Bọ́lá Oyin Adejobi, this is official esteemed band. Onílé Gbàgbéga, we are coming back. Ṣé mo pé Láìdé ti sọ story, èmi náà máa sọ story. Mi ní gbà o. Sáwùbá náà, we are coming back. All the media personnel in the house. Adégbóyèga Kọ́lá, Bọ̀dá wa Dáńkú, who else? Emirauti, Fúnmi Adélùsí. Ẹ wo, we are coming back. Èmi recognition pọ̀ ó wà lórí mi. Ẹni kò ti sọ, I'm coming back to that. Love you all.
Thank you so much. Please, a round of applause for our beautiful celebrant. Àti Adébámẹ́rẹ̀ ti sọ ní encyclopedia. Well, if you've had the opportunity of